Mẹ́nu Ake.
Àbá Salmanu Ake.
Àkọ́kọ́ mufti nìyẹn.
Àkọ́kọ́ mufti nù ni.
Rahmatullahi alayhim.
Rahmatullahi alayhi.
Torí àáfà Dájú ló fún un lóyè mufti.
Torí àbá Tajul Adabi ní á fún àbá Salmanu Ake ní oyè mufti.
Lọ́wọ́ tán lọ́rin yẹn o.
Lọ́wọ́ ìtàn lọ́rin ni.
Tí mò ń sọ fún ẹ yìí.
Nígbà àwọn bàbá ń sọ yìí.
Ọ̀rọ̀ orí ni mò ń
Kìí sọ̀rọ̀ orí ni wọ́n ń sọ.
So táàfà bá lọ, tó bá bọ̀ báyìí, tí ó bá lọ, tí ó bá ṣe kí ní báyìí, wọn àrí ibi tó ti kírun rí.
Táàbà Tajul Adabi ọba lọ tí ọba bọ̀ báyìí, wọn ò rí ibi tó ti kírun rí. Láwọn èèyàn tó ń bẹ pẹ̀lú ẹ̀.
Wọn kéwú pọ̀
Ni ò jẹ́ kí ọmọ kéwọ́ pọ̀ lọ́dọ̀ wọn.
lọ́dọ̀ wọn. Torí àwọn kan rí pé a kéwú wo ló mọ̀, kéwú àlìjẹnú.
Àwọn kan wò pé kéwọ́ lọ́mọ, kéwọ́ àlìjẹ̀nú.
Ẹni tí e kírun.
Ẹni tí ẹ kírun.
Allahu Akbar.
Parí ẹ̀.
Olùtọ́ bá parí ẹ̀.
Ẹ wà ní ó yẹ wá wọlé, ẹ wọlé, wọ́n sì wọlé, wọ́n gba tírẹ́nì lọ. Ta ló lè ṣe é nísìn?
Ta ló lè ṣe é nísìnyí?
Allahu Akbar.
Ọba ara tíkẹ́ẹ̀tì tọ́lọ́ fẹ́ wọ tírẹ́nì kọ́ máa débẹ̀ lásìkò. O rò pé ó dòdì ọ̀, ó ti lọ.
Ẹ tí ó pèrè, ẹ tí ó bá ṣe pèrè ń góòsù.
Ẹni tí ó bá wá pẹ̀lẹ́ ń gọ́ọ̀sù.
Ó dán wò kárí.
Bọ́tà ò kárí.
Lẹ́yìn bá jẹ́ àgbà àgbà kan wa, lẹ́yìn bá jẹ́ àbáyé kírun, ẹni tó kírun sí àbọ̀wò sí. Àwọn yaquluna.
يقولون لي يا هذا تركت صلاتك.
ولم يعلموا
ولم يعلموا أني أصلي ببكة.
Gbogbo ọ̀nà ni mo fi gbà pé wọ́n ń kírun, mo sì bá wọn kírun, ọjọ́ kí n mọ̀ nípa wọn púpọ̀. Àbá ló kírun fàjọ náà. Níjọ́ kan, ẹ Ọlọ́run wọ́n ṣàforíjì mi pẹ̀lú tí mo fẹ́ sọ. Mo tẹ̀ dá dúró. Èmi mo máa ń tọ́fà nítorí àwa ń di òfin ẹnìkan nú àwọn ẹ̀gbọ́n wa nínú búrọ́dà wa. Ó wá sọ̀rọ̀ sáàfà àgbà. Ó ní njọ́ bá forí kalẹ̀, njọ́ náà ni gbogbo mímọ́ rẹ̀ ó sì pin. Yóò sì pin máa la. Kò gbọ́dọ̀ forí kalẹ̀. Njọ́ tí mo wá kírun lẹ́yìn ẹ̀ ní rẹ́wìlà, mo sì wò ó, ó forí kalẹ̀. Á wọ́n sì tún wà bákan náà. Mo wá wò bó tọ̀hún náà ti ṣe kú ní ẹ̀rú báyìí. Ọlọ́run mọ́tà akẹ́kọ̀ọ́ bẹ̀ kó síjú àmẹ́wò ọwọ́ àdìjọ́ kejì àlọ́ yìí àbá lọ́wọ́ aṣáájú ni wọ́n kírun. Wọ́n wá ní kí a ṣe kájí aṣọ padà la ilaha illallah. Tí gbogbo ẹ̀ mú tó mú yányányá láì fọ̀rọ̀gùn, ṣé màá sì ń kù rèé. Èyí tó sojú àwa. Wọn ò tí ì máa yí aṣọ náà padà báyìí tójò ń sì ń ká tójò ń sì ń tú tó sì àbá àfìgbà wọn tó tọrọ pé òjò yìí pọ̀. Bá a tọrọ kọjá dúró, ẹ pé gbogbo àwọn Abẹ́òkúta ẹbí wọn léèrè. Náà wọ́n ti wà lọ́dọ̀ Balógun. Pé gbogbo àwọn Abẹ́òkúta ẹbí wọn léèrè. Náà wọ́n ti wà lọ́dọ̀ Balógun.